Gbogbo aráyé ẹ bá wa yọ̀ láti di bí mẹ́ta. Àwa tún lè bò lóore yọ̀ ká lè ríre gbà o. Gbogbo aráyé ẹ bá wa yọ̀ láti di bí mẹ́ta. Àwa tún lè bò lóore yọ̀ ká lè ríre gbà o. Gbogbo aráyé ẹ bá wa yọ̀ ó ti bí mẹ́ta. Àwa tún lè bò lóore yọ̀ ká lè ríre gbà o. Gbogbo aráyé ẹ bá wa yọ̀ ó ti bí mẹ́ta. Àwa tún lè bò lóore yọ̀ ká lè ríre gbà o. Gbogbo aráyé ẹ bá wa yọ̀ ó ti bí mẹ́ta. Àwa tún lè bò lóore yọ̀ ká lè ríre gbà o. Adébímpé o, àyálébi méjì máa dání kọ̀jọ̀kọ̀jọ̀, adé ti wá di púpọ̀ lọ́dọ̀ rẹ̀. Oníwà níjà wá ẹ̀sìn láàrin wa. Ayọ̀ ló wọlé dé o, ìdùnnú ló wọlé dé, kò ní ìbànújẹ́ láṣẹ Elédùmarè yọba. Adébímpé o, ìwọ tí mú tẹ̀gàn kúrò o, ọ̀tọ̀ ló fẹ́ dà lọ́dà yìí o. Olóòfẹ́ fọwọ́ kò sùn kò fi pọmọ lára ó sì ti ṣe é. Orí adé o, abániwọ̀n jẹ́ ríran bàbá rẹ̀, Adébímpé ọmọọba bàbá ẹ̀ ọmọọba o. Ó tún wá fún wa lọ́ba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ o.
Adébímpé o, ọmọ òye bá dé mọ́ dágọ̀dọ̀gọ̀dọ̀. Àwa